Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
No, it's okay. We know he's here. We know what to call it from. No problem.
Everybody and of the Son, don't worry, there's no money here. And of the Holy Spirit. Mọ́mí àti dáàdì ẹ̀ bá mi gbàdúrà fún wọn. Bẹ́ẹ̀ni, dáàdì ẹ̀ gbàdúrà fún wọn. Ẹni lórúkọ Jésù àwọn náà ṣeré eléyìí fún wọn. Jésù Olúwa wa. All of you stand up. Arise and shine. Stand up. Stand up. Stand up. Chuma, in Nigeria, how many denominations do we have in Nigeria?
5.
Never. Alaga, How many denominations do Alaga ní five? Alaga Gora Canada. 8. I'm supposed to find you boys. 8. It's 8. Okay, we have 1,000. Can I have it?
We have 1,000. We have 500. We have 200. We have 100. We have 50. We have 20. We have 10. We have 5.
Juma, all this one I expo. They gave you expo, but I will collect it like that. I will collect it like that. Sorry. You don't have denomination. We don't even see 5 naira cannot even buy it. We have to be fast. All of you put it together. Give it to my secretary. Give it to my secretary. Juma, follow me.
Priscilla Joke Ojo. Mo bèbè fẹ́. Mo pẹ̀pẹ̀ fẹ́. Mo bèbè fẹ́. Mo bèbè fẹ́.
Jẹ́jẹ́ lájókòó ló ń bẹ̀bẹ̀ yìí o. Jẹ́jẹ́ lájókòó. Jẹ́jẹ́ stay there. Jẹ́jẹ́ lájókòó ló ń bẹ̀bẹ̀ yìí o. Bẹ̀bẹ̀ ó tábọ̀lẹ̀ fẹ́ bí wá. Ó bẹ̀bẹ̀. Anybody I have touched and you are standing up already. Where is my secretary? Please put your money for standing up. Put it, let's be fast so that we can look at him on the floor. You can't look at him like this. You have to bail him. And of the Holy Spirit. Mọ́mí àti dáàdì ẹ̀ bá mi gbàdúrà fún wọn. Bẹ́ẹ̀ni, dáàdì ẹ̀ gbàdúrà fún wọn. Ẹni lórúkọ Jésù àwọn náà ṣeré eléyìí fún wọn. Jésù Olúwa wa. All of you stand up. Arise and shine. Stand up. Stand up. Stand up. Chuma, in Nigeria, how many denominations do we have in Nigeria?
5.
Never. Alaga, How many denominations do Alaga ní five? Alaga Gora Canada. 8. I'm supposed to find you boys. 8. It's 8. Okay, we have 1,000. Can I have it?
We have 1,000. We have 500. We have 200. We have 100. We have 50. We have 20. We have 10. We have 5.
Juma, all this one I expo. They gave you expo, but I will collect it like that. I will collect it like that. Sorry. You don't have denomination. We don't even see 5 naira cannot even buy it. We have to be fast. All of you put it together. Give it to my secretary. Give it to my secretary. Juma, follow me. Because of EFCC, we are not spraying to the air. We are not going to step on the naira. But all his friends, please, I want it to be Obi Yefe, plenty like sand. Torí Juma, wà kọ́lé wàrà, then you will build house and buy land. Wà lọ́wọ́ sẹ́wà ní o tiẹ̀ ti ní already. Wà ṣẹ́gun ṣó wà ṣẹ́gun.
Mo lówó ẹ̀rù bá mi. Ẹ bá mi kó. Ẹ bá mi kó. Mo ti ń ṣiṣẹ́ alága, mo lówó ẹ̀rù bá mi. Mo mọ̀ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè bàbá. Mo lówó ẹ̀rù bá mi. Mo ń bọ̀, ẹni sọ̀rọ̀. Ẹni sọ̀rọ̀. Oh yeah, be fast because he wants to use that place. Wọ́n ti ṣẹ̀rù bà mí. Wọ́n ti ṣẹ̀rù bà mí. Come closer before you. Okay, be fast, be fast, be fast. Juma, I don't know you can, you have entered. You don't have any problem again. I'm still, oh, what you want better? Queen mother, you can now shake, honestly, there's no problem. Ah, he's not scared. He's like, you can shake me. You don't have a problem. Don't come forward. No, just tell. See, you are begging
With your permission, can we shake? Okay, you can shake her now.
It's fair. It's fair.
Yes, I've told him already.
Juma, you pay. I'm going to ask you a question. You will tell me why you are here. You are still going to prostrate. Let's do it like this. Let Juma be here, and not the friends I want to prostrate with him. To prostrate with him. You know you are begged now. So let's do this. Let's go. Àwa in-law, we dey beg you. If you give us Juma, if you give us Priscy baby, we go happy. You sit down. Can you sing it? We dey beg you. If you give us Priscy baby, Say that again.
We go happy. Our in-law, we dey beg you. If you give us Priscy baby, we go happy.
Juma, say we no dey dengue, we no dey poor. Kójò ó máa rọ̀. Jésù Olúwa wa, you have tried. You have tried. Oh yeah, I pledge to ẹbí ìyàwó mi to be faithful and honest.
Kò síbi kíbi tí mo rè é, tèmi ò ní fọwọ́ sọ̀yà. Fọkàn Priscilla máa ní mí. I pledge to ẹbí ìyàwó mi.
Ìyàwó mi. To be loyal and honest. Síbi kìtì gòjòlè. Kẹ̀nẹ́mi mímí sọ sóyà. Kẹ̀nà Priscilla Madini.
You understand? We love you like that. Now come forward. Mommy, ẹ tẹ́wọ́ yín síwájú, Daddy, ẹ tẹ́wọ́ yín síwájú. You are going to bless these hands with money. Bring money and see, whatever you give them. Juma, listen to me. Whatever you give them is not enough for what these people have been doing. It can never be enough. So please bless these hands. Mommy àti Daddy, ẹ máa sọ wípé iṣu ọmọ jìnnà o, ẹ bẹ̀rẹ̀ kájọ jẹ́. One after the other. Yeah. Iṣu ọmọ jìnnà o, mummy, ọwọ́ yín méjèèjì. Ọwọ́ yín méjèèjì ní kẹtẹ. Iṣu ọmọ jìnnà o, ẹ bẹ̀rẹ̀ kájọ jẹ́. You can dance.
Ẹ bẹ̀rẹ̀ kájọ jẹ́ o.
Jésù Olúwa wa. Lórúkọ Jésù, iṣu ọmọ lẹ́ ń jẹ kò ní korò lẹ́nu yín. Ah, wọn ò ní máa fèpè ránṣẹ́ sí yín sẹ̀. Tèmi yé mi lórúkọ Jésù, ayọ̀ la máa rí bẹ̀. Ah, bí o mọ̀ pé bí marriage ṣe máa ń dùn ní òun lè wù tó máa fọ̀ sí yín. Jésù agbára wa kò ní tọ́nu ẹ̀. In Jesus' name, Juma, you will not go broke. Ìdí àwọn eléyìí bí a kó nítọ̀hún ni. Juma ṣe ìyàwó lẹ́yìn lórúkọ Jésù kò ní dèrò mọ́ṣúárì. Jésù Olúwa wa. Juma, stand up. This one is for the family. Can you people let him go there? You need to prostrate there. I'm sorry. You have to do it. Come. You have to prostrate there. Priscilla has plenty mothers and fathers. Oh yeah, prostrate there. In the name of the Father, your hands up. And of the Son. Okay, please, wait. Let us put it. And of the Holy Spirit, This place cannot get rid of clothes. Prostrate, prostrate, prostrate. And now, yes, daddy àti mọ́mí ẹ jọ̀ọ́ ẹ bá mi gbàdúrà fún wọn. Ẹni lẹ́yìn tó ṣèyàwó pẹ̀lú ọmọ wa lẹ́yìn, wọn ò ní dọ̀tá ara wọn. Ẹnikẹ́ni tá a bí nínú obìnrin, àbí tí a fa abẹ́gbẹ́ jáde nínú obìnrin, tó bá lòun máa dànù àwọn méjèèjì. Iná o, kó dàpọ̀ mọ́ àrá, Ọlọ́run Ayọ̀ Babalọ́lá, kó bá wa bà tiwọn jẹ́. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ́gun kò yí padà. Anybody I touch is the one that is standing up. Jésù Olúwa wa. Look at your body. Oh yeah, look at your friend. You cannot be looking at them like this. Oh. The last party I went to, where is my backup? How many were those groom's friends? They were about 20. How much did he use to bail each person? It's a lie. He used 500, 550,000 each. But I won't collect here. Chuma, count them. Count them. How many are your friends? How many? What can you do? Do you want to bill you?
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.